Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ọmọ gbogbo amúyẹ̀dọ̀ ayé ẹ̀ bá kọ̀ gbogbo wa. Ajímátọ́lá ẹgbẹ́. Ọ̀rọ̀ mi lè bá gbọ́. Bàbá òkú àdúrà ti tòní Jíbọ́lá. Àlàbí máa ń sùn wà ní kíkí yín. Gbogbo olórin gbogbo nígbà ònílù pátápátá. Gbogbo artist pẹ̀lú music pẹ̀lú drama. Gbogbo yín ẹ̀kú àrùn ti Àjíbọ́lá. Gbogbo òkú lọ́dọ̀ ayé ìgbì. Òkú lọ́dọ̀ ẹgbẹ́ òkú lọ́kọ̀ náà ó dà pọ̀. Gbogbo òṣìṣẹ́ tó oṣù. Wọ́n ṣe bí ìkúkúrẹ́kú.